My beautiful and amazing people, e don shigbegbe o. Hey, hey. Wonders dey say e shall never end. For this very update, my people, no be small thing o, no be small matter. Una see that very phone, that 30 minutes video, 30-second video wey burst inside Adura phone, wey im talk say e dey debunk am say e no know anything concerning am, say im sell phone give Adura, Damola, abi? Make una come hear update concerning that particular phone. My people, story dey ground o. Matter don burst, everywhere don cast. But before then, I still remain una humble girl Kiss, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
We are facing it head on. There is no way. TikTok Àdúrà lanúlẹ̀ o. Ó gbàgbé láti log out o. Ẹ̀ẹ́dẹ̀ ní ẹ̀rí ọkàn. Your son has seen this video. Bóyá fídíò ìgbà tí Mohbad tó pa ni o. Àbíjà tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. By now, your lawyer should be telling you, you are the father, you are fighting for justice. Ẹ fẹ́ rí anybody tó bá ti ní àmúlùmálà, you must, that person should be your enemy number one. And I'm saying this to you, Baba Mohbad. If truly you are fighting for justice, the number one person tí ò fẹ́ kẹ́ rí justice ní ẹni tí ẹni you ẹ fẹ́ gbọ́rọ̀ pé Mohbad ní kẹ́ parí ìjà pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ èṣí lẹ gbọ́ yẹn o. Àdéhùn èṣí lẹ fẹ́ múṣẹ yẹn o. Àbòsí tó tó ò sí ilé ayé yìí. This Mohbad tẹ́mi ń jà fún yìí, tí public ń jà fún, he is not interested in you. You can choose that, but òun kọ́ lẹ fẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu o. You want to do your personal will until the case is resolved. Ta mú àwọn tó gbẹ̀mí Mohbad, you will know whether you are in love with this son and you are standing by this son or not. But pé ẹ fẹ́ mú àdéhùn ẹ̀ṣẹ̀, ohun tó ṣẹlẹ̀ kó tó kú òun lẹ́yìn tẹ́lẹ̀. For now, ó ti fi kú ṣàgbà gbogbo wa, ó ti rí òótọ́. Let me tell you the honest truth. You have resources of the public in your hand, and if you want to get justice for this boy, I am telling you on my own, èmi lèmi fèsì wọn. Olórí ẹni tí ò fẹ́ kí ọmọ yìí rí justice, tó mọ nǹkan tó pa, tó mọ àwọn tó pa, tó mọ ìkà tó ṣe fún, is that your wife tó lóun lòun bí ọmọ yìí? We to me, mo ti yá. I can tell you for free. This is a replica of Ìlérí Olúwa Promise Aloba's birth certificate. Ohun tó di òun àti ìyá ẹ̀ mú papọ̀ lélẹ̀ is now being torn níwájú àwọn tó ní Ọlọ́run, níwájú Ọlọ́run àwọn tó láyé. Ohun tó ń pè ní ìbí ó ti ya. 10 years I no see mommy. While we are fighting for Adu Promise, that woman you claim was the only ìyá ọmọ yìí, she is the enemy. Gbogbo ogun tó ń gbé against boy kó má rí justice ni. Àbòsí ni pé wọ́n fẹ́ pa. Ta ló fẹ́ pa Àdúrà? Pa fún kíni? Ṣé Wùmí ló fẹ́ pa ni àbí ta ló fẹ́ pa? Ta lẹni tó fẹ́ pa? So you all are free to ẹ free láti unite, because as we speak now, the public is fighting against the Alobas to get justice. Ẹ ti gbé wa mú èmi, that is my own truth, and that's why I will say clearly, as we speak now, that is where the war is. Ẹ ti try lóríṣiríṣi, ẹni gbogbo ọtẹ ti dánwò. You all can see that I'm not backing down because I'm not in your league. Ó lè máa jọ pé ordinary lójú yín, ẹ lè máa fi social media ká máa fi gbéra sí level kẹ tó mọ̀ kó jìnnà sí. Ẹ ti rí ẹ ní some self dignity and shame kan ẹ ní ìtìjú ni. You are fighting me. Ipe, how did I look like I want to destroy Adura's life? How? Ṣé mi ni mo, èmi ni mo lọ, ṣé mo hack into TikTok Àdúrà ni? Ẹ̀yin nírú ìjà báyìí lọ́wọ́ ẹ̀ fèsì Dàmọ́lá. Ẹ̀yin claim pé kò ń ṣe Àdúrà ló bá mi chat, wọ́n ní Dàmọ́lá kan ni, but not a single case or single effort to bring Dàmọ́lá to pay. Ẹ̀ kò sí nǹkan kan tẹ́ ṣe. Ẹ dẹ̀ ní access to public fund. Ẹ groom àwọn kan, àwọn ìyá kan tó jẹ́ pé Ọlọ́run ò ní padà fire fún wọn. Àjọ alẹ́ ọmọ kọjú alẹ́ àwọn làwọn tí ń fi social media bàjẹ́.
You are putting my name. I cannot stand by the truth, stand by justice. Kẹrò pé àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ lórí social media yẹn ó máa affect irú èmi, ègún fáwọn ọmọ yín ni, because at the end of the day, by the time you round up this whole nonsense, ẹ realize pé àwọn ọmọ yóò kàn ní kọjá àbí tọ́wà yẹn. Ẹ bá ṣí òṣì yẹn lọ. Kẹrò ẹ bọ̀ pé àwọn ọ̀kan wà, àwọn ọmọ yẹn wọ́n máa wọṣọ, wọ́n máa jẹun, but ẹ kọ̀ rí pé wọn ò padà jẹ́ nǹkan kan mọ́ nínú ayé. Ayé ò ní mọ̀ kọ́ wà bẹ́ẹ̀, because at some point ìwà tẹ́ ń wù yìí, ọ̀rọ̀ tẹ́ ń sọ, ó dẹ̀ gbégi nínú gbogbo ẹ̀, because pẹ̀lú irọ́ òun lè fi ń fìyà jẹ ọmọ ọlọ́mọ 26 years old nínú yìnyín. Ẹ̀ wọ́n máa bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ is abusing kìíní kan. What's my own to attack? Who is tani mo attack fún kíni? Ṣé tọ́lá fẹ́ fún mi lówó oúnjẹ ni àbí tọ́lá fẹ́ fún mi lókìkí? Ẹ tiẹ̀ ní some level of self dignity to look and say for somebody tó ti build orúkọ ẹ̀, tó wá ń sacrifice ara ẹ̀ fún nǹkan báyìí, ẹ kò bẹ̀rẹ̀ sí yíró oríṣiríṣi. It's normal for NGO. NGO cannot survive without public support. Ṣebí public ló wá justice for Mohbad? So why will you say the public should not support and donate for himself? Nígbà tí máa ní pé mo fẹ́ stop public pé ẹ má dáwọ́ fún mi, èmi nìkan fẹ́ máa gbé, how does that look like the public? Ẹ mọ̀ pé public ti ẹ̀ ń donate, wọ́n ń fi wọ́n náírà sí òun gangan ní spirit tó wà bẹ́ẹ̀. And now àwa ti débi tí ojú ogun yẹn ti le. Ẹni tó wá ń lead ogun against tí ó fẹ́ kárí justice, òun ní ìyá Mohbad, Abọ́sẹ̀dé Adéọlá Ọláwuyì. Ẹni tó ń lead, she is ready to attack if possible, take my life in the process. She threatened brimstone. So now picture it, tó bá jẹ́ pé lóòótọ́ yìí bàbá Mohbad ẹ̀ ń wá justice fọmọ yín, kò dẹ̀ síbẹ̀ ṣe fẹ́ rí you if you are standing by me, that means the woman will be attacking you because you don't want that. Ẹ fẹ́ ẹbí òní ẹbí òkọ̀kọ̀ mi. Please, Nigerians, public, leave whatever they are doing with their family. I just have to tell you guys the truth. Àwọn tó ń bọ̀tà sọ fún yín pé n táwọn ń rí tó máa ń ṣẹbẹ̀, ẹ wo bí ẹ lè máa lọ sí radio station máa rojọ́, "I want justice for my son, I want." Ìgbésẹ̀ wọn lẹ ti gbé pẹ̀lú lẹ́yìn àtọwà lọ́wọ́ yín? So AIG máa fi kí ní àdìtò ẹ sọ̀rọ̀. Ẹ mọ̀ iye bàbá tó wà Nàìjíríà. It's because the public gave you like a leverage. Lẹ́sẹ̀ rò pé tẹ bá bọ́ sórí TV station, ẹ sọ̀rọ̀ lórí TV station, ayé máa gbọ́ yín. Èmi gan tí mo jẹ́ star tí mo ń ṣe press conference, mo ń competition, mo ń move lọ pẹ̀lú evidence ni. Leave media houses, put up a serious petition, speak to your lawyer and look public fund. You have a lead, and the person you have to fight against is to pass through your son Adura. Ẹ yé deceive the public. I will take it up with you. Ẹ kóra yín jọ papọ̀, àjọ máa pàdé àti bẹ̀rẹ̀ ogun yẹn from this week tafẹ́ mú yìí. Ẹ lọ ṣe gbogbo ògùn tẹ́fẹ́ ṣe, ẹ lọ sílùú yín, kẹ́ lọ bẹ̀rẹ̀ sí sá lẹ́yìn ikú sáré. Ẹ ní public fund tẹ́ ẹ bá wọ̀ pé ẹ fẹ́ ṣe, stay back, allow the public to fight and get justice for the son. Whoever tó bá mú, that person should pay, face the music. Kí ló kọ́ wa pẹ̀lú gbogbo àṣàmọ̀? Ẹ ó bímọ méjì, ọkùnrin méjì. Téèyàn bá bímọ ọkùnrin mẹ́jọ tí gbogbo bá jẹ́ olè tó ń jalè, tíjọba bá mú wọn kẹ́yìn gbogbo wọn ságbà. Now we need to know exactly kí ni role even ká bá tẹ̀ rí fídíò, àfi tí ẹ bá tẹ́ ẹ bá fẹ́ bọ́ Ọlọ́run nípò ẹ̀ ṣe fẹ́ sọ pé the first person that should be leading this onslaught tó máa tá máa tá máa tó ṣẹlẹ̀ ọ̀ngàn is Adura. It's Adura. Ẹ lọ, ẹ bá lọ sí radio station, tẹ lọ sí TV station, tẹ dẹ̀ mọ̀ pé ẹni tó yẹ kí ọlọ́pàá bá yín tiẹ̀ lọ investigate, you write a petition against Adura. If you are fighting justice, you want to know what pa kí lè wọ́n béèrè pé kí ló pa ọmọ mi fún tẹ̀lé kí public kó fún yín. It's like me now getting public funds kí wọ́n máa wá pé ah, ó dà nípa àdúrà yìí ni, ah, kó má sọ pé mo go family o. Àlọ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ lọ bèrè lọ́wọ́ wọn neighbor gan tí ó sọ fún mi pé n tó ṣẹlẹ̀ tóun capture lélẹ̀. Nígbà tí mo lọ gba court order, tí mo ṣe gbogbo ẹ̀, tí mo competition tí mo débẹ̀, tó déwájú AIG níjẹta, ó rí fíìmù tí mo wá wọn pò. Despite the fact that èmi ni mo ké, I cried when I thought the neighbor's life is in danger, was in danger when I was running. Èmi ni mo lọ kọ, mo kọ application lọ sí Inspector General of Police that I need security for this man.
Ẹ lọ wo blogger wọn, that lady yìí tó ṣẹnu bí dí ọ̀bọ yẹn. They are all working for them. They know why unprovoked. Ẹ má dáwọ́ fún. They know that if I get funds, if the NGO get funds, we will pursue the case. The Muyiwa will block it. They are using the bookie. I am telling most of you that belong to all this group that we created, they are using you. And wọ́n jẹ́ kí ègún yẹn ẹ̀ ní rí kíákíá that you are already cursed. Ẹ tètè yọ ẹlẹ́dàá yàtọ̀ àwọn ọmọ yín kúrò. It's not because you can speak English. They know you. They know your strength. And they manipulated you and make you look like you are an asset. They thought if nítorí pé mo ti I have to deceive them and make it look like we are still looking for money to pursue the case and lọ sí Abuja, and petition had already gone on. Ó bá wọn lójijì torí I'm not in your league. Mo jìnnà sí ibi wèrè. Nígbà tí mo ti ráṣìírí gbogbo yín, mo gbéṣẹ́ mi gba gbogbo ibi tí ẹ lè gbà, ẹ lè mọ̀, ẹ lè mọ̀. Ẹ ń fi owó public bá lọ radio station when you know the person, even by law, by law, even kẹpẹrẹ ayé pẹ̀yìn ni ẹni ọmọ yìí ò bá yín sọ̀rọ̀ for one year. Ẹ dẹ̀ ronú, kẹ ronú, kẹ ronú jinlẹ̀. Ẹni wọ́n jẹ́ kó rí yín bá sọ̀rọ̀ for one year, ó wá suddenly, that means pé àwọn tí wọn ò fẹ́ jẹ́ kí àdúrà násẹ̀sí ọ̀kẹ́ násẹ̀sí, they know he has something to say and you are interested in knowing something, and the public supported you with funds that we would, let's do it. Ẹ̀yin lẹ́ni kọ́ fi yín síbẹ̀ because you don't want an NGO, you chase them out. Now the same boy tẹ́ni wọn jẹ́ kẹ́rí bá sọ̀rọ̀ for a whole year because you know you want to see something, ó wá message, ó sọ ń tẹ̀rọ pé ó possible kò jẹ́ ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ó tún náà ní video evidence. At the end of the day, ẹ wá rò pé now good, tó bá tiẹ̀ ń protect yẹ, tó ń jẹ́ kí n access sí lọ́ọ̀yà, ẹ bá mi petition ọlọ́pàá, they should go and arrest Adura or invite him down. Tọ́lọ́pàá bá ṣàdébẹ̀, whoever is guiding your son for months, tó ń jẹ́ kó rí bá sọ̀rọ̀, ọlọ́pàá ṣàbá bring him in. You have the funds, you have the lawyer. Ẹ wá ṣe yẹn lọ radio station. Mo tún wá ń ṣe yẹn, ìyàwó yín, mo ń ṣe press conference, mo ń lọ station, ìyàwó yín yẹn wá ń gbé ogun tì mí pé àní kò ní ṣe ṣe, ẹ gbọ́dọ̀ mọ débẹ̀. And you are telling the world, ẹ tó bá bẹ̀yìn padà, ẹ set so that when you are together, kí ló máa ṣẹlẹ̀? Màá wá fọ́ fún yín, màá wá sá. Ó dàbí pé ẹ tí mọ̀ bó ṣe lọ rárá. I'm not on the social. Kí wọ́n gbẹ́ kòtò sílẹ̀ kọ́ tẹ́ni lé lórí kọ́ ní káwọn ọmọ yín wá sùn lé. Mò ń gbà ládùúrà, wọn ò ní pàdé irú ẹ̀, wọn ò ní rìn pàdé irú ẹ̀ nìyẹn. Tọmọ yín bá pe èèyàn méjì, ìgbà èèyàn ló máa dá wọn lóhùn. My parents, they raised me well. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí nílé ayé mi, mi ì mú owó ńlẹ̀ rí, mi ì ṣe rí. Kò ṣe pé mi kì í pàdé owó ńlẹ̀lẹ̀. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, mi ì ṣe rí. Bí bá ṣe ń sọ̀rọ̀ nílé ayé mi pé wọ́n ti ń ṣí, wọ́n ṣí social media account, Facebook ní o, Instagram ní o, gbogbo Twitter ní o. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti bá Ọlọ́run dá májẹ̀mú yẹn pé tó bá di ọ̀la ni màá ṣí one single fake account. Ìwọ Ọlọ́run pè mí sọ́dọ̀, I would never want to live that kind of life. Kò bá èmi lára mu. I'm not talking about those that you are free to open your fake account or extra account to do your own thing. It's not me if you are not doing it for evil. But èmi kò pọ̀ sínú ẹ̀jẹ̀ mi because I think it's not going to work for me. We're going to be dealing with this. Let's take the likes up. When we get to 50,000, then we have a strong network then. Then I will be able to dissect. And if anybody can invite, please share to Baba Mohbad because I'm going to be addressing him directly today. Kò sí lọ́kábọ̀ kan bẹ́ẹ̀ o. Tí ó bá ṣe pé bóyá mo ṣe justice for Mohbad ni, I don't think there is any way he will look at me and say, "Kémi mi lè fọ́ fún ẹni mi tí ẹ lè fọ́ in the course of fighting for justice." No. Anybody tí wọ́n máa fọ́ fún ẹni tó ń wá òótọ́ ni. And I've seen him as somebody who is fighting for justice for his son. But we need to speak some truth today. And that truth is the only way that can set us free, that can bring us justice. That truth, ẹ máa gbọ́ lẹ́nìí. That truth will set Mohbad free. That truth will take us to justice.
That truth will let you know what even the Baba does not know before, that he got to know in between of a struggle. That truth will tell you why it is now late for Baba to lead this onslaught. Not because he doesn't want it, but the conflict of interest, you will know what it means. And láti understand in tó ń pè ní legal battles. This is not social media pa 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 pa. Ẹ jẹ́ ká rojọ́, I want to analyse. If you cannot analyse because you are not on the front line, you can't analyse. In tó bá experience, tó face, ló máa analyse, tó máa get the facts. To get the fact of this case, you need to get your butts out, risk your life, face who you never expect to be your enemy. And then you will know certainly whatever you're saying before, àṣé òun òfo ló mú, àṣé wọ́n ń lù ẹ́ ni, àṣé òfegè ló ń tẹ̀lé, or you are deliberately part of the syndicate. So it is time for us to dissect it. Let's keep taking the likes up. Please double click. Of course, justice for Mohbad is now at 97%. And by the special grace of God, we'll continue to put our gratitude towards God because we are edging closer. But we need to be united as people. 97% justice for Mohbad. How far can we push? We need few more unity and full more strength. Don't forget that the core justice for Mohbad, the real what by Mohbad, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ béèrè, a ṣẹ̀ mọ àwọn tá a máa béèrè lọ́wọ́ ẹ̀, a ṣẹ̀ mọ àwọn tí a máa dojúkọ. Ẹ wá mọ̀ pé ilé ayé yìí tó tó fún un. Òun mo ṣe sọ pé at the end of the day, by the end of justice for Mohbad, some of us will go back into our closet, our heart will beat and we will cry bitterly. Ẹ wá ẹkún ta fẹ́ sun yẹn, we are crying, we will cry on behalf of Mohbad that definitely kò sí ogun kankan bí kan o, ogun ìdílé ló wà o. Ẹni tó bá sọ wípé ogun kan wà níbí kankan, ogun Biafra, ogun kìíní kan, ogun ìdílé òun nìkan lógun tó wà, and I will tell you why. But for whatever intent or purpose, mark my words, spirituality controls the physical. If you are leaning towards Christianity, Christianity is a spiritual journey. Christianity is a spiritual journey. Islam is a spiritual journey. It's a spiritual realm. Traditional religion is spiritual. So whether you go to church every day, pray for things that you don't see, pray for who you haven't seen, it's a spiritual journey. Whether you go and say five times in a day you want to be praying, you are praying for something, to somebody, for a particular thing. Tí o ṣe pé it's something that you have in your hand. It's a spiritual journey. And the same thing with traditional religion. Now let's start. Mo fẹ́ kẹ́ gbọ́ mi, màmá mix ẹ̀ mọ́ Yorùbá àti kínní. Who is our victim? Who are we fighting justice for? Write it down wherever you are. Ìlérí Olúwa, Promise Ọládìméjì Alọ́ba, also known as Mohbad. That is the victim. That is the Nigerian that we all are coming together to say we want to get him justice. Bear in mind, the question in the lips of all of us as we speak now, bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, the question in the lips of all Nigerians and the father, the question, the yearning, the anxiety from the public and the father is, I want to know what by Mohbad. Is that not correct? Is that not correct? We, the public, And the father, as we speak now, is saying we want to know what kpai Mohbad and we want justice for him. Now, this is it. That is what we are fighting for, and that is the victim. Now, as we speak, from all indications, this is Break the Silence Foundation, our preliminary findings, which I can tell you on my authority, the persons and the angle where we will get that answer. Even if we are saying we want to know what kpai Mohbad, you want the police to help you, you want the Lagos State governor to help you. The only way, as we speak now, that we can get the answer, the only way the police can bring the answer out, the only person for now that we will ask now, àfẹni tí ò bá fẹ́ wà honest, the only person we would have to use the resources of the law to start is through who? Thank you, Adika. Is Adura Aloba. Adura what? Aloba. Ask yourself this honest question from beginning that Baba Mohbad is saying, "I want to know what by my daughter. DNA story, everything." Does he have the picture? Did anybody even explain to him that Adura might be involved or might have played a part that eventually, if key evidence comes out, whether Adura played a part, whether Adura witnessed, or anybody in that house tó bá máa dá orúkọ, tó bá máa sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ tán, pàápàá tá a bá máa fi rí CCTV, tí Àdúrà ò bá gba life imprisonment, he will be going down for a serious jail term. Are you telling me that was the motive and the energy or the opinion tí bàbá yẹn ní from beginning? It is not a crime if the father has conflict of interest. Ó lè máa mọ̀ láti bẹ̀rẹ̀. It doesn't stop the fact that he wants to know now, and that will inform you maybe gbogbo àwọn tó sọ̀rọ̀ ní bàbá yẹn. I'm only trying to say remove him because of the benefit of the doubt. Normally, on a good day, if I'm a justice fighter, no reason, no excuse for removing him. Èmi ni mò ń fèsì wọn, and this is it. The family unity is not really my problem. I know certainly that the justice that the police wants to look for now, the justice that Lagos State government will deliver for the public, the justice that the public is looking for, we are fighting against Aloba family. I will repeat myself, underline words. The justice that you have been sitting for over a year, the justice that you are spending your money on, the justice that you are having vigil on, we cannot get the justice if we are not ready to pierce through the Aloba family, whether it is the wife of Baba Aloba, whether it is the son, whether it is his daughter-in-law, whether it is a brother-in-law. The key syndicate that we are fighting against now is Wunmi Aloba, Adura Aloba, what's this Iya Mohbad's name? Abosede Famuyi or something. Aloba is with her name before. Then the younger brother of the sister, that's Darosha. These are the key syndicates. These are the people I will be facing fully. Ẹ gbàgbé facing tí mo ti ń face tẹ́lẹ̀. I don't know how they were doing it. But now, these are the people I started facing since 3 days ago. And Baba Mohbad needs to get this clear. The major person to obstruct, tí ò fẹ́ ká pursue justice, is bóyá ex-wife ni o or about to reconcile wife. So playing the card of family unity is none of my business.
Kò dẹ̀ lè move èmi. Ẹ bá padà pọ̀, ẹ bá lọ ṣe relationship ọ̀kẹ́, sọ fún mi pé Jésù àtọ́lọ́run ní pé kẹ́ padà pọ̀, kí Mohbad gangan dìde lẹ́nìí kó ní, "Mr. Yomi, I want my family together," we will get justice for him. Tí Mohbad bá jí kó dìbà, "This is my mother, this is my father," kó ṣe family picture, èmi ọmọ Fábíyì o, I will still get justice for him. And that is the society and that is the law, and that kind of family unity cannot shake me, cannot make me to say, "Ah, ẹ wọ àwọn tó fẹ́ bájà èmi o, ẹ yọ èmi sọ́tọ̀." Ẹ lọ bèrè dáadáa, ẹ ní power láti pera yín jọ kẹ́ lọ sa oògùn. Tàbá ti ń débi ta ti ń wà lọ, ẹ ní power láti dẹmọ tó bá fẹ́ dẹmọ. Gbogbo páńpẹ́ káwọn náà délẹ̀ fún yín, we are waiting for you. But I need to tell you all in the public, it might look like I'm the one alone on the front line. You might choose not want to support. Ìwọ tó bá jẹ́ kó o bímọ tiẹ̀, ìwà ìpè àti ìwà ègún lòun wù lórí social media, because it is there is anonymity of social media and you are looking me at this stage tó ń sọ pé gbogbo èyí tí mò ń ṣe, owó ni mò ń wá. Mo fẹ́ wo kí ni àwọn ọmọ tó bí, ipa wo ló ti gbé ṣe, kó bẹ̀rẹ̀ sí ń ka àwọn tọ́mọ ẹ ti gbé ṣe tó ti ń contribute sí life àwọn èèyàn àti community tí ò dẹ̀ ní ṣe, tó ń ṣe voluntarily, tí ò bá ti lè tọ́ka sí méjì mẹ́ta irú yìí tí mo ṣe, ìtọ́mọ ẹ ti ṣerú ẹ̀, kí kórókó gbá lẹ́nu ẹ̀ o, kí gbogbo ègún àti ìdààmú tí mo bá di rí kó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ sí ìdílé àtàwọn ọmọ ẹ̀. Because at this juncture, if you're not going to put respect to my name, to my hustle, to my reputation, and you come on social media, on any platform, bí ìfẹ́ mọ́ bí tẹ́jọ́ wà, ojú kan yẹn náà lè máa wà ó. Ẹ ní mọ̀ pé ẹ kàn lè máa sọ kọ́tọ̀kọ́tọ̀ yẹn despite pàpẹ́ mòótọ́. Ojú kan yẹn, àwọn oore kan wà tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ń dá sí àwọn case kan tẹ́ ẹ̀ sọ kọ́tọ̀kọ́tọ̀, mo fi Ọlọ́run bá búra, ìwọ̀nba oore ibi tí oore yín end state at the moment now lórí àwọn ọmọ yín, ibi tó bá wà ní ẹ̀ lè kọjá ibi tẹ́ kò possible, because at the end of the day, it's still gonna be wrong for people to think now owó. What is money and what is justice? What is it? Ṣé yẹn ò lè bímọ kó wọnú ìlú tó wà náà pé ẹ jẹ́ kí mi náà bẹ̀rẹ̀ sí give back? Tẹ́mi ò bá ṣe lẹ́yìn pa human rights, tẹ́yìn tẹ́ ń volunteer lórí TikTok, tẹ́ ẹ̀ ṣe kọ́kọ́, báwo lẹ ṣe rò pé ìlú máa ṣe grow? The more.